Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button, like, comment, and share this program. God bless you, God bless you, God bless you. And do as well to give us super thanks as well. Thank you. Show in here to title me Aunty Kemi versus Esabod. And I'm not even going to do fracas with this show. I'm just going to call it as it is. I mean, at this point, I think we all need to know the consequence of our actions. That is just it. Aunty Kemi jáde, wọ́n sọ pé Esabod wípé òun ni mouthpiece Aunty Ìyábọ̀, wípé Esabod is fighting her because of Ìyábọ̀ Òjó. And I'm a person tó jẹ́ pé àfi tá a bá fẹ́ parọ́ tanra wa ni pé we understand everything Aunty Kemi is doing. Ṣe ti get anything? And we are not stupid. Let us, first of all, let it clear to us that Iyabo did not call, beg, or ask anybody to fight for her. You bring it on this social media, you collect ni. Bí Aunty Kemi ṣe ní fans wọn, ni Ìyábọ̀ náà ṣe ní fans ẹ̀. If ṣé Aunty Kemi gan tiẹ̀ ní fans tó ń defend wọn? I don't know. But èmi kàn sọ ni generally. So if you say anything, ó yẹ kẹ́ mọ̀ pé there are consequences to things you say. I'm not going to do fracas here. We're just going to tell ourselves. Ṣé ti understand is it? But you're a person. Ẹ fẹ́ dish, ẹ dẹ̀ fẹ́ collect back. Kò possible. When you speak about some things, tẹ́lẹ̀ tí mo pé okay o, èèyàn tẹ́ fẹ́ speak about yìí o, ó kó àwọn èèyàn dání. You should expect that they will come for you. They don't have to be paid to come for you. Ṣé Esabod coming for you has nothing to do with Ìyábọ̀. Ó kàn fẹ́ tẹ̀ sí yín lójú ni. Confirma. Esabod coming for you has nothing to do with Ìyábọ̀. Ó kàn fẹ́ ṣe show ni. Ó fẹ́ tẹ̀ sí yín lójú ni because of nǹkan tẹ̀yìn náà ti sọ. Let me let it clear to you, Aunty Kemi, you are not innocent. You ẹ máa ń strategically ni ẹ máa ń ṣe nǹkan tẹ́ bá ṣe. You are doing this, you started with Prissy, abi? You are doing this Prissy dragging and everything. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń drag Priscilla tó. It's not coming from a place of love. Àmọ́ nǹkan tẹ́ ti sọ nípa Priscilla, ṣé ká tún revisit ẹ̀ ni? Let me just pick point nǹkan ẹyọ kan tẹ́ sọ nípa Priscilla tó dùn mí. Ẹ sọ pé ó ṣì máa rí màrí. You use your hand to type that. Ẹ dẹ̀ sọ pé ó máa bí autistic child. Ẹ̀yin fúnra yín lẹ sọ. Ẹ dẹ̀ mọ̀ pé this is the time tó yẹ pé Priscilla ń ṣe wedding lọ́wọ́. Ó ṣẹ̀fẹ̀ wọlé ọkọ, and you type something like that. Ẹ dẹ̀ wá expect pé ẹ ní collect. Kò possible. Ìyábọ̀ did not, kò tí ì fìwé pé anybody, kò ní ìdí ẹni ṣègbè òun fara ẹ̀ gan sọ̀rọ̀. So tẹ́ bá ṣe gbé wá, ṣe bó dá yín náà ní nǹkan tẹ́ ẹ sọ, tẹ́ bá ṣe gbé wá ló máa dí ìṣẹ̀ fún yín. But don't expect that the bloggers that likes Ìyábọ̀, don't expect them not to drag you. Àwọn gangan ló ń ṣe fracas, kì í ṣe Ìyábọ̀ ló máa yín fi fracas. And Esabod kì í ṣe mouthpiece anybody. She gave it to you the same way you gave it to Priscilla. Simple ni. Tẹ́ bá mọ̀ pé okay o, out of everything o, you want to have an issue with Ìyábọ̀ Òjó because you are writing a story. Ká sọ pé gbogbo reason tẹ́ fi ń drag Ìyábọ̀ ní time tóun àti Priscilla ń trending is just because of you are writing your book and you want people to read it. Strategically lẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe, ẹ mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tẹ́ ń ṣe ni. So ẹ má bínú náà táwọn èèyàn náà bá dá yín dá fún yín padà pé ah, bẹ́ẹ̀ ṣe gbé wá, ẹ̀yin gan máa collect. Tó bá yẹ pé òkè ìgbà tẹ́ ẹ ní issue pẹ̀lú Ìyábọ̀ a long time ago, ẹ ti jáde, ẹ ti ṣe issue yín. I mean, gbogbo aláṣẹ yẹ́ẹ̀ náà ni gbogbo akọ́ gbọ́ pé Priscilla is getting married. Ká sọ pé end of last year December látó mọ àti ẹ̀ mọ̀ pé inú ọdún yìí, like early this year, ni gbogbo marriage yẹn máa take place. A kàn mọ̀ pé ó ti mọ́kọ wálé ni, wọ́n máa prepare for marriage, but àmọ́ pé marriage yẹn ó máa take place this fast, this early and this big. You saw the opportunity to sell your book. You did not come in a positive way. Tó bá ti yẹ pé òkè o, ẹ fẹ́ tàwé lóòótọ́, you came in a positive way. Ṣe ti understand ẹ̀sìn? Ẹ come in a positive way. Wọ́n sọ pé òkè o, a 62-year-old woman, she came and she started blessing Priscilla even after she's having issue with Priscilla's mom. Ṣé mọ̀ pé kò sí anybody tó máa drag yín? Bọ́ bẹ́ẹ̀ ṣe wá, ẹ wá dúró nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún Priscilla, ẹ wá dúró nǹkan ọmọ tẹ́ ẹ lè bí lọ́mọ, ẹ lè bí Priscilla lọ́mọ lẹ́ẹ̀mejì náà. Àǹtí Kẹ́mi, And this is social media. Kò ní í ṣe pẹ̀lú degree tẹ́ ẹ ní, kò ní í ṣe pẹ̀lú who your father is. They go give it to you back to back ni. Ìgbà tẹ́ sọ pé Priscilla kó sì máa rì má rì, wípé ọmọ tó máa bí máa bí, ó máa bí ọmọ autistic child. Ìgbà tán pe ọmọ yín ní wèrè, tán sọ pé àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta wèrè, kí ló dé tó fi dùn yín? Nobody is Iyabo's mouthpiece. Iyabo even doesn't need to reply you. The fans of, ká lè sọ pé àwọn tó ń reply yín, the fans of Priscilla náà, kì í ṣe the fans of Iyabo Ojo. The fans of Priscilla don't reply yín. Because if a 62-year-old woman can come out and say that you have been dragging this girl back to back, back to back, back to back, back to back, just because, kì í ṣe pé Priscilla ló ṣẹ̀yìn o, just because you're having issues with Iyabo Ojo. And you now say that nínú gbogbo time tó yẹ kẹ́ fi tàwé yín o, ẹ̀yin náà fẹ́ tap lára viral moment Ìyábọ̀ Òjó àti ọmọ ẹ̀ tó jẹ́ pé nǹkan oríire lẹ́yìn máa ń wá tẹ́ máa máa poke nose sí. Nǹkan oríire lẹ́ máa poke nose sí. I mean, nobody is saying you should not hear your opinion, but when your opinion is becoming too bitter, as a mother that you call yourself, how do you expect people not to dig into your life too? Come and fish gbogbo life yín out lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí. It's not hatred. You say, you collect ni. Esabod is not being paid, is not being sent by anybody. Ìgbà tẹ́yìn náà máa ṣe show láàárọ̀, ẹ sọ pé ọmọ Esabod kan ya wèrè, epo ti kú. Ìgbà tó sọ pé àwọn ọmọ yín ya wèrè ńsìn, kí ló dé tó dùn yín? So you want to talk and you don't want people to talk. Kò possible. Wọ́n ní wọ́n deport yín láti America, ẹ sọ pé wọ́n deport yín. Àǹtí Kẹ́mi, ẹ sọ pé wọ́n deport yín. Àǹtí Kẹ́mi, iṣẹ́ mọ̀, ẹ má máa jẹ́ kí you call yourself a blogger now. Ẹni ẹ̀yin gangan ni new blogger Gistlover. Okay, nǹkan tẹ́ bá sọ, ẹ máa expect pé there will be a comeback reaction, because if you are not saying anything that favours the public, there will always be a reaction. I mean, you don't even have to drag Priscilla before you have issues with Iyabo Ojo. And let us be sure that ní ọwọ́ tá a wà yìí, both Iyabo and Priscilla never do anything to you. You started the dragging. Àwọn méjèèjì ò ṣe nǹkan kan sí yín, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ dragging yẹn just because you want to sell your book. Ẹ dẹ̀ tún fẹnu ara yín sọ pé ẹ fẹ́ make owó, ẹ make owó láti joy. This is the high time for you to make money. So ẹ̀yin náà mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ẹ̀yin tẹ́ máa sọ fún wa pé kán pray fún yín lẹ́ni o, wípé ẹ mọ̀ bí ẹ lè survive di ọ̀la, wípé kán pray fún yín. Ẹ̀yin lẹ tún máa jáde pé à, irọ́ lẹ máa ń pa, social experiment lẹ máa ń ṣe. How do we want to take you serious if you are doing things like this? I mean, kò sí ebi tó yẹ kó pààyàn pẹ̀lú ìwé ẹ máa ní PhD, pẹ̀lú ìwé tẹ́tí ní, pẹ̀lú gbogbo nǹkan tẹ́tí kà, ẹ wá sọra yín di alátẹnujẹ àbí èèyàn tó jẹ́ pé wọ́n máa ṣe fracas. Ká sọ pé àwa tá wà nù fracas à ní PhD, ẹ̀yin gbogbo certificate ilé ayé ilẹ̀ gbé dání. Ṣé torí ebi lẹ ṣe rò pé let me go and be dragging somebody, and you expect people not to talk because you have a certificate? It's not possible. They will drag you, drag your certificate ọ̀tọ̀ọ̀tọ̀ ni. This is called fracas tó jẹ́ pé they used to use, wọ́n máa ń parọ́ mọ́yàn ni. Wọ́n máa ń parọ́ mọ́yàn lórí fracas ni. Nǹkan tó máa ń jẹ́ kó dùn dáadáa nìyẹn náà. Tó bá ti mọ̀ pé òkè ìwọ ò fẹ́ wọ̀ sí, Aunty Kemi, what will it take you for you to just shut your mouth during this period? Tẹ́ ẹ mọ̀ pé òkè ẹ ti ní issue, kì í ṣe ẹ̀yin nìkan náà come for. Ẹ wo ọmọ British náà tó sọ pé I want to say my truth, they come for her because it's like everybody is trying to ṣe mọ̀. I don't know how you people live your life. Time téèyàn bá ń ṣoríire, ìgbà yẹn lẹ́yìn máa jáde pé ah, you must talk, you must fight, you must do this, you must do that. It should not bother you anymore right now, because if you look at it very well, it's not like people hate you. It's just what you say that make them vex. Nǹkan míì wà gan tó bá mú òótọ́ ọ̀rọ̀ gan, keep it to yourself. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn gbọ́dọ̀ máa dá sí. Kì í ṣe time yìí ló yẹ kẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. I think that's where the problem started from. Because gbogbo ayé ló ti mọ̀ pé ẹ̀yin àti Ìyábọ̀ enemy nìyí. This is not the right time. Ẹ̀yin gan fún ara yín tó sọ pé ẹ fẹ́ make owó lẹ fi sọ nǹkan tẹ́ sọ. This is not the right time for you to come for somebody nígbà tó ń ṣe nǹkan ayọ̀ ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé ọmọ yín ló ń ṣe wedding tí Ìyábọ̀ náà ṣùràn ìràn tó bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, bá a ṣe máa débẹ̀, bá a ṣe máa wá insult ẹ̀.
Ṣe rí social media bó ṣe wà yẹn, bó ṣe easy tó, you go your way, they go their way, they come for you nígbà tó ń ṣe nǹkan ayọ̀, torí pé ẹni yẹn ti ní issue pẹ̀lú ẹ̀. Everybody, bí mo ṣe máa jókòó tí mo ṣe máa wá talk about it ni. But ẹ expect ká máa praise ọmọ yín nígbà tẹ́yìn ń bring ọmọ mi down, kò possible. Ilé ayé gan ò rí bẹ́yẹn. Ẹni they don't know your story. Àǹtí Kẹ́mi, story ọmọ Esabod tẹ́yìn gbé wá, ṣẹ́yìn gan mọ story yẹn? Ṣé bí nǹkan tẹ́ gbọ́ lẹ sọ? Ọmọ tẹ́ sọ pé Esabod lọ sí Island, ó fi ilẹ̀ sí Nàìjíríà, ìyá grandma ẹ̀ wá kú, ọmọ yẹn wá lọ mu drugs, ó wá ya wèrè, ó kú ní 2015. Ṣebí nǹkan tẹ́ gbọ́ lẹ sọ? Ṣẹ́yìn gan wà ń bẹ́ẹ̀ ni? Ṣẹ́yìn gan wà ń bẹ́ẹ̀ ni? Nǹkan tẹ́ gbọ́ lẹ sọ. Ìgbà tẹ́ Esabod sọ pé gbogbo àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta ló ní autism, ẹ̀yin sọ pé ah, wípé irọ́ ni o, èèyàn kan péré ló ní autism ni. Nǹkan tóun náà gbọ́ lòun sọ. Social media, àràbù náà máa ń rà fúnra wọn. Ẹ̀yin tẹ́ sọ pé Juma àtọ̀ ẹ̀ ò lè dánmọ́, ṣé ó dó yín ni tẹ́ ẹ fi mọ̀ pé? Because if we say we want to be ká máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa rí pé ẹ̀yin lẹ jẹ̀bi ọ̀rọ̀ yìí o. Àǹtí Kẹ́mi, nobody is paying anybody to talk about anybody. If you had respected yourself and your certificate, tẹ́ ti fira yín sípò àgbà tẹ́ ẹ wà, tẹ́ ẹ sọ anything at this period of time tí Ìyábọ̀ àtọmọ yẹn ṣe nǹkan, I don't think anybody will drag you. Shikena, I don't think anybody will drag you. Nobody has your time to drag you. Nobody will even call your name. But ẹ̀yin lẹ sọ pé ibi tẹ́ jókòó sí yìí o, nǹkan ń gun yín bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ wá sọ tiyín. You said you want to say your truth. If you want to say your truth, you are dragging everybody. Ó ní mo sọ, mo máa sọ so many times pé ẹ̀wọ̀n tẹ́ ẹ lọ ń gbà yẹn, ẹ̀yin fúnra yín lẹ fúnra yín sẹ́wọ̀n, kì í ṣe pé Ìyábọ̀ lójú yín sẹ́wọ̀n. You wanted her to pardon you. She's not going to pardon you because you tarnished her name. Ẹni PA ló send kíní sí yín, ẹ PA ló send kíní sí yín. Kí ló dé tẹ́yìn náà ò verify information? Ẹ̀yin lẹ ń ṣe journalist tó jẹ́ pé you don't verify your information before you start talking. Ẹ parọ́ mọ́ yẹn ló lọ bá pastor sọ. Ẹ ẹ̀ dẹ̀ ní as a journalist, kí ló ń kọ́ yín bẹ́ẹ̀ náà? Ṣé kí n ṣe the first thing kọ́ nìyẹn? Evidence in case ọ̀tọ́rọ̀ ẹ̀ bá délé ẹjọ́. Ẹ sọ pé you expect all the journalists in Nigeria, they are not doing their job because they no get evidence. Hearsay ní gbogbo nǹkan. Hearsay ní gbogbo nǹkan. If they have evidence, they will talk. Ọkàn wọn máa balẹ̀. But in a situation where you want people, ẹ kàn fẹ́ káwọn èèyàn lọ ṣẹ̀wọ̀n bẹ́yìn ṣe ṣẹ̀wọ̀n ní pé you want people to talk, you want people to side you without any evidence. Gbogbo irọ́ tẹ pa mọ́ Juma gan, do you have an evidence? No. Nǹkan tẹ́ fi ṣẹ̀wọ̀n ní pé ẹ parọ́ mọ́ Ìyábọ̀, ẹ ló bá pásítọ̀ sùn, wọ́n ní ẹ gbé evidence yín jáde, ẹ rí evidence gbé jáde, ẹ dẹ̀ lọ ṣẹ̀wọ̀n. I mean, ethics iṣẹ́ yín nìyẹn. Yín náà mọ̀ pé ah, kínní o gbọ́dọ̀ ní kó tó sọ pé o fẹ́ wá ṣe journalist. Ẹ̀yin ò dẹ̀ ní, but you want to defame people. Gbogbo ọ̀rọ̀ ọmọ nítẹ̀yìn sọ, wọ́n vindicate yín, wọ́n vindicate yín. Àǹtí Kẹ́mi, ó yẹ kí ẹ fún wa ní evidence. See, ẹ ṣe rí àwọn èèyàn Nàìjíríà, wọn ò lè tó yẹn. Ṣe ti understand this? They are not as bad as that. If they see a reason to follow you, they will follow you. But most of the time, you do your investigation behind the closed door. Ẹ fún wa ní material, receipt, evidence, everything. Ẹ fún wa ní anything. Ẹ kàn máa ṣe investigation and you want us to follow you blindly. It's not possible, because if you say you are saying the truth, sometimes òótọ́ ọ̀rọ̀ máa ń korò. Nàìjíríà ò tiẹ̀ fẹ́ òótọ́ ọ̀rọ̀ náà, but ẹ bá tún mú òótọ́, tẹ̀ tún fi evidence back you up, opportunity yẹn, they will believe you. Ẹ sọ ọ̀rọ̀, ẹ sọ pé Ìyábọ̀ Priscilla, ẹni àwọn ọmọ Ìyábọ̀ máa ń ṣe drugs, pé Priscilla ẹ rí pẹ̀lú helium balloon yẹn. Ó yẹ fún wa ní picture ibi tí Priscilla ti gba helium balloon. Ẹ ní Ìyábọ̀, Priscilla àti Wùmí wípé wọ́n dó, ṣé Zino ni àbí Náírà? Ẹ ṣàpárọ̀ oríṣiríṣi pé wọ́n dóyàn. Ẹ fún wa ní evidence ibi tó ti dóyàn. Ẹ ní nǹkan tẹ́ gbọ́ yìí tí báyìí, nǹkan tó ń sọ náà ni. Everybody keeps saying it, no evidence, no case. If you really study that journalism tẹ́ ń kígbe, ó yẹ kẹ́ ẹ lè máa gbé evidence jáde for everything you say. Ìyẹn la fún máa mọ̀ pé ẹ lọ school lóòótọ́. But in a situation whereby you are turning it into fracas, ẹ̀yin fúnra yín gan fracas journalist yín, àràbúlẹ̀ ń rà fáwọn èèyàn, because if there is no evidence, there is no talk. The same thing lẹ́yìn ṣe fáwọn people yìí, òun náà náà ṣe fún yín that you don't want to take back. How Does it feel when you say Juma ó ti fi àtọ̀ ẹ̀, ó ti fi ṣògùn owó, kò lè bímọ mọ́? How does it feel when you say Priscilla ó máa remarry, Priscilla is not a virgin, ó ti dólé, ó ti dólé, ó ti délé? When they say that about your own children, that ọ̀pọ̀ ọmọ yín náà sá lọ, kò ó sọ pé òun ò fẹ́ rí yín, you will be offended. Is it not the same thing you are doing to people? If you know that, okay, social media blogger lẹ fẹ́ jẹ́, don't let anything trigger you. When people talk, you won't be triggered because ẹ̀yin fara yín náà lẹ fẹ́ nu ara yín wà rough. This is social media, everybody will talk any time of the day. Anybody will talk. If you know you don't want to be talked about, don't talk about people. That is it. Tó bá mọ̀ kò fẹ́ kán talk about it, don't talk about people. Ẹ dẹ̀ ń manipulate. You will say something. Ẹ wá dúró nǹkan tí mo sọ pé ẹ ti sọ. Tẹ bá ti sọ ọ̀rọ̀ tán, ẹ̀yin fúnra yín náà lẹ tún máa lọ sá pamọ́, lẹ tún máa play victim. Don't do that. It's not good. Now you've picked your fight against Priscilla, Iyabo, Wunmi. You picked your fight against Esabod now. How many people lẹ fẹ́ bá jà? Èèyàn mélòó lẹ fẹ́ bá jà? If you are picking your fight against everybody for what you said, èèyàn mélòó lẹ fẹ́ bá jà? Ẹ sọ pé Ìyábọ̀ wípé ìyá ẹ̀ ó ní mental illness, wípé ó bẹ̀rẹ̀ sí ní ná ìyá yẹn nulẹ̀. Give us a proof of that. You said a lot of things tó jẹ́ pé kì í ṣe pé kíní, it's too bad. Even as a grown up woman, ẹni èèyàn kan ní dementia, ẹ̀yin kan fún ara yín kọ́. As a grown up, you're a grandmother, ó yẹ kẹ́ ti da grandma sí yín o. If you know the struggle tẹ́yìn fara yín gan pass through with children, three children, no father, a single mother, you will know that, ah, you can't just talk about people like that. You are talking about people's children. You don't want people to talk about your children. You not in share. And you're not even saying something nice about people's children. You are saying something terrible about these children. And you don't want people to talk about your children. It's not possible. Ẹ ti gbàgbé celebrity lẹ́ ń sọ̀rọ̀ wọn ìṣá. These are celebrities. They go say anything. They will say anything. Auntie Kemi, I don't think Cherry 2 gave 4 ni 1 1 ni. Try to understand this. 1 1 ni. Ìyábọ̀ kì í ṣe blogger, ó kàn máa ń sọ̀rọ̀ once in a while. Esabod ni blogger. Kì í tẹ́ ṣe Esabod nìkan ló máa criticize you. A lot of people criticize you for what you're saying. I mean, if you want to fight Ìyábọ̀, fight her at any time of the year, not now. You know exactly what you are doing. You are using the opportunity with Priscilla and Trend. You want to use it to cash out too. That is it. So ẹ má sọ pé wọ́n sọ pé kẹ́ má cash out, ṣé ẹ cash out ni? Ẹ cash out now. Ẹ dẹ̀ tún pin account number yín síbẹ̀. Owó díẹ̀díẹ̀ wọlé ní gbogbo nǹkan tẹ́ accuse Ìyábọ̀ of. Still náà, àwọn èèyàn náà máa forúkọ tí yín náà cash out. So ẹ má jẹ́ kó dùn yín, two gé four náà ni. As long as you can use Priscilla and tarnish that girl image to cash out. Some people too will tarnish your own image and your children's image to cash out. Bí social media ṣe rí nìyẹn. So don't let it pain you. Ẹ má jẹ́ ó dùn yín at all. Kò sí anybody tó hate yín, but nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, it's not good. Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà. Àǹtí Kẹ́mi, mi tẹ̀ rò pé okay, as a journalist tó dẹ̀ kàwé, tó mọ̀wé, tó mọṣẹ́, tẹ́ bá tẹ̀ mọ̀ pé okay o, this is the information tẹ́ ní, kò yẹ kó jẹ́ ọ̀dọ̀ yín lẹ́tì máa post ẹ̀. I'm just trying to tell you. Àwọn kan wà, you will not even say it to tarnish your own name. You've done everything to tarnish your name. That is it. Because if that is coming out from you, how do you want people to respect you? You've done everything to tarnish your own name by your own self. If you know that you want to have something, you have some teeth against Iyabo and everything, and Priscilla and everybody, why don't you do it without Shemo? Do it outside, give it to bloggers without you doing it. But you attach your name and everything, anything Kemi talks, Kemi talks, on everything you say. And you expect people not to bounce back. People will bounce back. They will insult you. Kò sí ní social media lele. You can't win. Kò possible.
If you know you don't want problem, then stop posting. Stop posting problematic things. It's simple. When you know that you're coming for Priscilla, you know that, ah, they are coming for you. You know that kì í ṣe pé kínní. Ìgbà tẹ́ ti mọ̀ pé ẹ̀ ń bọ̀ fún Priscilla, ẹ ti mọ̀ pé, ah, these people, àwọn tó ń bọ̀ fún yín, you know that kì í ṣe ń sìn báyìí lẹ́sẹ̀ máa wá sọ pé yẹn wọ́n wá fún yín, wọ́n parọ́ mọ́ wọn yín. No, you should know that they are coming back to back for you ni, non-stop ni. And you should not even expect anybody. Anybody can come and talk to you. You don't know who is who, who is coming. Because when you are typing all those things about that girl, that poor girl that has never done anything to you, how do you expect people to feel? It's not fair. Inú ẹ gbé yẹ̀wò kẹ́ mọ̀ pé tó bá yẹ pé ọmọ yín ni Priscilla, would you be happy? Ìgbà tó ń sọ pé àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta ni wèrè yín sí báyìí, you are not happy. Ẹni wọ́n parọ́ ọmọ yín, gbogbo nǹkan tẹ́ ẹ sọ ń pa Priscilla, irọ́ náà lẹ́yìn náà pa mọ́ náà. Irọ́ lẹ pa mọ́ náà. Abẹ́ ẹ̀ parọ́ mọ́ Wùmí ni. Ẹ sọ pé Wùmí bó ṣe wà yẹn, gbogbo ológun Mohbad pa. You are still standing on that without any proof. Aunty Kemi, you can't play a victim in this case o. One one ni ẹ̀yin àti Esabod ẹjọ́ fúnra yín one one. Òun lọ́mọ tó ya wèrè, ẹ̀yin náà lọ́mọ tó ya wèrè. Àgbàlagbà lẹ́yìn méjèèjì, one one ni. Ọmọ Ìbàdàn náà lẹ́yìn méjèèjì, one one ni. Ṣé ọmọ Ìbàdàn níyìn ni àbọ̀mọ Ọ̀yọ́? Ní tiẹ̀ mọ̀, one one ṣáà níbì kan lẹ ti wá, one one ni. So ẹ má play victim, ẹ ní sùúrù, ẹ jẹ́ kán serve yín two portion of rice yín, kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ wà òkè. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á máa lọ, kò jẹ́ bó ṣe jẹ́. Have a wonderful day, guys. God bless you. Bye.